Àwọn ọmọ ìlú Ìtorí lọ́kùnrin lóbìnrin láti ilé àti ọ̀nà jíjìn péjọpọ̀ ní ìlú náà láti ṣe ayẹyẹ ọdún Ojúde Ọba ti ọdún 2025, níbi tí wọ́n ti ṣe eré àfihàn àṣà àti ìṣe wọn.
Ìwọ Ṣàngó, Ọbàtálá, Ọ̀sẹ̀yìn, Eégún, Ọ̀rúnmìlà.
Tọmọdé tàgbà àti àwọn ẹgbẹ́ oríṣiríṣi parapọ̀ láti júbà aṣojú ìṣọ̀kan ìyẹn Olùtorí ti ìlú Ìtorí, Ọba Abdulfatai Akorede Àkámọ́. Àwọn eré àṣà bíi lílu ìlù gbẹ̀du ìbílẹ̀, eré orí ìtàgé tí ó ṣe ìrántí pàtàkì ìṣọ̀kan láàárín àwọn tó kọ́kọ́ tẹ ìlú náà dó mú ọjọ́ náà lárinrin. Àwọn àlejò pẹ̀lú ibùsọ̀ ajé ti ìlú Ẹ̀gbá Bísọ́lá Florence Oníkọdìrí yin Ọba Àkámọ́ fún bó ṣe darí ìlú náà. Ọba náà sọ̀rọ̀ lórí ìran lẹ́yìn ayẹyẹ náà àti pàtàkì rẹ̀.
Because òde ọba tá à ń ṣe yìí, ó ti ń send signal débi pé àwọn èèyàn ti ń wá from all over the world for life, but Ọlọ́run Olódùmarè á gbà fún gbogbo wa. Ẹ lágbára Ọlọ́run, ibi tí ọlá ìtorí dé kò ní parẹ́ o.
Ọdọọdún ni ayẹyẹ Ojúde Ọba máa ń wáyé ọjọ́ díẹ̀ lẹ́yìn Eid-el-Kabir. Láti ìlú Ìtorí, Fẹ́mi Adams.